Justice seekers, they are in a state where I want to believe that they are beginning to see the light more clearly. They are beginning to tell themselves the truth. They are beginning to process. They are beginning to see what is right and what is wrong. They have decided to take off the veil. They have decided to get themselves out of the smoke screen. They have decided to embrace reality, truth, and nothing more. For a long time, we've been on this. Is it support for Mohbad's father? Is it Cynthia that needs support? We've been going back and forth on it. Back and forth. But the thing about justice, equality, it cares less about family tie. There's no sentiment attached to it. That's the point. Right now, justice seekers, they are demanding. They are demanding that Mohbad's father be held accountable. That Mohbad's father must be held accountable. That there are certain decisions, there are certain monies that he needs to be questioned about. And not just that alone, certain persons who they believe were part of this canvassing the public to donate funds. They said that they could track and trace, and they realized that some of them had their own hands, fingers in the cookie jar. They were also dipping, licking, dipping, and licking. They have their groups, and as it stands right now, I do not know what will become of the support of Mohbad's father, I mean his fan base. I do not know. But as it is, hell, I don't know if I would say is about to or has finally broken loose, because what is going to happen in the next couple of minutes will blow your mind. What you're about to hear will shock you. It will shock you. You will not believe it. In fact, but there is something that I need you to understand, that whenever Justice for Mohbad begins this way, whenever things begin to turn in this direction, it shows that something is about to happen. Please like and share, tap on the subscribe button, turn on the notification bell. Returning subscribers and those that have been here, I say a very big thank you to you. And to those that tapped on the thanks button, the one with the love icon, dollar sign in the middle of it, may God bless you. May God replenish your pockets. If you like what we do here and you're also for Justice for Mohbad, tap on that button that says thanks. Let us jump right into this one, still on Justice for Mohbad.
First victim ṣẹ́ni táwọn ẹni tí bá fẹ́ ṣe nǹkan ó wà lọ́wọ́ àwọn Christian kàtìkà tó ti kó jọ kó fi lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Now ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan lẹ́nìí tó ti yẹ bàbá kan scholarship ló bá dé ìlú yìí. Scholarship wọn ti bẹ̀sẹ̀ fún yàn visa, wọn ti bẹ̀sẹ̀ ń lo visa, ló ti dé ìlú, ló ti wà nílùú yìí, kò nílẹ̀, kò nílé Nàìjíríà. Bàbá yìí wà retired, ó dé Nàìjíríà, ó ti bá ara lẹ̀ kó tó lọ Nàìjíríà yẹn, ó lóun fẹ́ lọ kọ́lé yẹn. Tó ti yẹ ilé bàbá yìí ló padà sí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yìí kò ní ṣẹlẹ̀ sẹ́yìn o, kò ní ṣẹlẹ̀ sẹ́yìn anybody wa. Ṣe ń gbọ́? Ó wá padà sí Nàìjíríà pẹ̀lú pension ẹ̀ wá, ok, ó máa transfer pension òun sí, but wọ́n ti fún nílé níbí tó ti ní mortgage níbí tó ti yẹn sí, ó gbàyàn síbẹ̀ tó ń gbà owó ẹ̀ tó yẹ pé owó yẹn ló fi ń sanwó mortgage mọ́ nǹkankan. Ó wá lọ sí Nàìjíríà pé owó mortgage òun kọ́ àti retirement ẹ̀, ó wá kó lọ sí Nàìjíríà. Ó dé Nàìjíríà tán, àwọn gbàgbà wọ́n gbowó yẹn lọ́wọ́ ẹ̀. No, bàbá mo ń fún yín ní torí kọ́tẹ́ lè fi cool brain yín. Lèmi sọ fún yín because I love you, brother.
It's normal now. Ọgbọ́n ẹ máa ń ṣẹlẹ̀ now.
I love you, brother, but I just need you. I need you to be calm down.
You see, no, those things are normal.
Hello lọ sọ justice for Mohbad.
Tó tẹ́ 10 billion ni.
No, ọ̀rọ̀ owó kọ́ leléyìí sórí.
Èmi kà mí down ní sí.
That is mistaken people me.
Tó ti yé yín, ẹ máa gbọ́ ẹni ẹdẹ Nàìjíríà tán.
It's not about money. It's not about money.
Bàbá ẹdẹ Nàìjíríà tán.
Ṣẹ́ni tí wọ́n sọ̀rọ̀ nípa owó yẹn, ó máa ń irritate mi because money is nothing.
Tó ti yé yín sí.
There are so many you spend just for the fun of it.
Ṣọlá K, Ṣọlá K, Ṣọlá K, ṣe é bẹ́ẹ̀ ṣe ń ronú yìí, ẹ̀yìn sì láti gbá wàláì tàláì. Wọ́n á gbá bàbá Mohbad ó ìkéré lọ́rọ̀ tẹ́yìn sọ yìí. Wọ́n á gbá yín tó jẹ́ pé mọ́tò tẹ́ fi ṣe káàbù bí ìgbà ẹ máa ta gan tó máa sẹ́ǹdẹ̀ sí máa sẹ́ǹdẹ̀. Ẹ̀yìn sì láti gbá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ yìí.
Jẹ́ sọ fún ẹ, jẹ́ sọ fún ẹ, jẹ́ sọ fún ẹ. You see, either you like it or not, sórí owó kò tó èèyàn. Integrity is matters a lot. Sórí bẹ́ẹ̀ sì máa ń rò pé yá torí owó torí èèyàn fi ṣe nǹkan kan. No, when you are convinced that this thing will happen and you have that belief and somebody mess you up along the way, either your friend, your wife, no matter how close that person is to you, owó ẹ̀kọ́ ló ná. O lè gbé ìwá sí lóyìnbó náà, o lè gbómi wá sí lóyìnbó. It's normal. Ṣé o tó bá that's why I say pé àwọn máa sọ pé ọ̀nà report èèyàn fún yàn. No, you ask yourself, kí lẹ́nu yẹn ṣe fún ẹ tó fi lọ report ẹ fún immigration tó fi lọ? Sórí tí kò bá dùn ẹ́ dé òṣèré rẹ̀ pé why do you have to do that? Now, if you arrest that man today now, will I cry for him?
Ṣọlá K, Ṣọlá K, Ṣọlá K,
No, I won't. I won't.
Ṣọlá K,
Because he caused it himself.
Ṣọlá K, Ṣọlá K. Ṣẹ̀rí, ẹ jẹ́ kí n sáré brief yín ní kankan.
If I complain that the man is being jailed today, will I regret it?
Ẹ ní Ṣọlá K, Ṣọlá K,
No!
Ṣọlá K, Ṣọlá K, ẹ jẹ́ kí n já sí kankan tó ti yé yín.
Because he was warned.
Ṣèbí ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Ṣọlá K, ẹ máa ní sùúrù sẹ́ ẹ̀ tẹ́ bá ní sùúrù ẹ máa fall to victim tó yẹ kẹ́ fall sí.
Wọ́n warn me now.
Ṣe rí sórí orí app yìí ni àti ìlànà tó yẹ pé wọ́n report ẹ̀ fún immigration. Ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yín gan kọ́ tẹ́ẹ̀jọ́ lẹ́ni ti kọpọ̀. Ṣé gbogbo ẹ ló yẹ kẹ́ máa rò? Ṣé tí nǹkan bá wá láyé yìí ẹ máa gbà bẹ́ẹ̀ náà ni. Ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yín gan, tẹ́ ẹ̀ ṣẹ̀, tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ rí, tó kàn pè, tó kàn fi ẹ̀sùn kàn yín, tó ẹ̀ ló jẹ́ pé èèyàn láti rìn ní ìrìn mímọ́ mímọ́ ní gbogbo nǹkan láyé yìí.
Ẹ kò rí mímọ́ náà là ń sọ yìí. Kò rí mímọ́ because ṣẹ́rí Eric, o lè ní different thinking to me.
Bàbá, yeah.
What you are saying is it's one of those things. Ẹ jẹ́ gbàgbé ẹ̀ èlò ni ₦1,000, ₦2,000. Sorry, that ₦1,000, I can spend ₦100,000 to get it. That's my own nature.
Ẹ̀ ń wà lára yín nìyẹn.
Nature mi nìyẹn. I wish people can just relate to me that don't allow this man to just the way the man behaves is even irritating.
Okay,
It's irritating.
Ṣọlá K, Ṣọlá K, with what you just said now, tó ti yé yín, èmi mọ kó tó pa Mohbad, ẹ lọ fún mi ní 100,000. I mean, ẹ lọ fún mi ní 100 billion. Ẹ lọ wá wòye kẹta mọ́tò yín, màá ìsìnkú tó kọ́ bá Mohbad, màá gbé evidence jáde fún yín. Bọ́n ṣe ń gbá yín nìyẹn.
Do you know what one lady said?
That's how they bọ́n ṣe máa gbá yín nìyẹn.
I was on another platform this evening when I was coming home.
Ẹ lọ fún mi ní hundred million. Màá send ẹ̀ nǹkan tó pa Mohbad, màá send ẹ̀ sí yín.
Hello, hello, hello.
Bọ́n ṣe ń gbá yín nìyẹn.
Do you know what that lady said? He said he's ready to give somebody.
Ẹ má máa sọ pé ẹ fẹ́ fi ẹ má máa sọ pé ẹ fẹ́ fi ₦10 wé kí ni ẹ bàbá wọn á gbá yín ju synagogue, wọn á gbá yín wọ synagogue ni ẹ bá sọ pé ní synagogue.
Do you believe that some people, that lady said it from her mind. Maybe she doesn't have the money, I'm not sure. But she said she's ready to pay somebody to be slapping that man every day for 1 million naira. How painful! I mean, the pain that this man just fooled me unnecessarily.
Ah bàbá, 400 ò tí ì gbà yín rí ni. Èlò bàbá Mohbad gbà lọ́wọ́ yín tẹ́ wá ń pariwo báyìí? Ẹ jẹ́ lọ jókòó kẹ́ lọ sùn.
Eh, ọ̀rọ̀ owó kọ́ leléyìí, ọ̀rọ̀ owó kọ́ leléyìí.
Ẹ jẹ́ face business ẹ. Bàbá Mohbad ó ti gba 1 million, ó ti gba 100 million lọ́wọ́ ẹ̀ ni kò tí ì gbà náà. Ẹ jẹ́ pé ó mọ bí tó ti wà ní Kòròdú ló ti wà náà. Guy man gidi ni náà.
Ṣe- no, sorry, ọ̀rọ̀ owó kọ́ leléyìí.
Ẹ yóò Ọ̀rọ̀ kí wàá ní ọ̀rọ̀ èèyàn
Okay, sure,
èèyàn ó mọ kú tó pọ̀ mọ́ ẹ̀, kò fẹ́ kẹ́ wá nǹkan tó pọ̀ mọ́ òun.
for your information, sure, okay.
Àwa là ń wà lára wa. Bàbá nǹkan tí bàbá Mohbad sáìpọ̀ fẹ́ sọmọ lóru, ṣé kò tí mọ̀ kú tó pọ̀ mọ́ ẹ̀ ni? Ṣé bàbá Mohbad ẹgbẹ́ ìkúlé wọlé ẹ kìíní kan, ẹ lọ sínú òkè, ẹ máa rí ẹ̀jẹ̀, ẹ máa rí kìíní kan.
Ṣé èmi ròyìn ń bẹ̀rẹ̀ àbí
Bàbá Mohbad, ẹ mọ ọmọ yín wà bí bàbá ẹ fi gbogbo sítórì yẹn lẹ̀. Ah, ṣé kò mọ̀ kú tó pọ̀ mọ́ ẹ̀ ni? Ọmọ ẹ̀yin lẹ́yìn ṣe jura yín lọ náà.
Ṣé wọn náà ṣe jù rẹ̀ lọ bẹ̀rẹ̀?
Ẹ̀yin lẹ́yìn náà èmi mo sanwó o.
Ṣé wọn ò ṣe jù rẹ̀ lọ bẹ̀rẹ̀?
Bàbá rẹ̀ dẹ̀ ló yẹ kí n dáwó, bàbá rẹ̀ ló yẹ kí n dáwó ńgbà yẹn o. Ló ti yẹ yín pé àwọn àjọ kan tó pamọ́ yìí, bàbá rẹ̀ nìkan ká má kọ̀ dáwó, ó ní owó wo kíní bẹ̀rẹ̀ kẹtẹ kíní lẹ́tà ló wá pé olóhùn fi £100 sílẹ̀ ńgbà yẹn. Tó ti yẹ yín, òun ló jẹ́ kémi dáwó, to be honest with you, to be honest with you. Gbogbo wa dẹ̀ gbogbo that young daddy, gbogbo aláwa lórí platform, gbogbo aládáwó ńgbà yẹn.
Now èmi rẹ̀ ti dáwó for them now.
Tó ti yẹ yín sìn gbàtà dáwó yẹn tán tí mo rí bọ́lẹ̀ ṣe ń ṣe owó ti wọnú àkáǹtì, ìbẹ̀ lójú bẹ̀rẹ̀ sí ní láì pé òkè Bukky Jesse wá jáde wá, ẹ̀gbọ́n bàbá Mohbad, ẹ̀gbọ́n bàbá Mohbad, later àbúrò bàbá Mohbad, wọn ò tiẹ̀ mọ gbogbo ọ̀rọ̀ ẹ ti ń di ó kàn tẹ̀ tí ń gbẹlúra wọn. Ó náà ń gba ṣé àná ẹ gbàgbé ẹ̀. Owó tó dárúkọ pé sáà nígbà yẹn, ó kàn wọ́n mọ̀ dárúkọ yẹn pé òun náà ń gbọ́rọ̀ ẹ̀, wọ́n fẹ́ pín owó yẹn, bàbá Mohbad wà náà kẹ̀pa, wọ́n yọ kó ní sẹ́tì ni. Bàbá ṣe kọ́lẹ̀ ní pé iye báyìí ni bàbá bẹ́ẹ̀ lọ́ọ̀yà yẹn ti gbà. Kẹ́ni wọn gbà lọ́ọ̀yà yẹn kan sọ fún bàbá pé jáde o, lọ sọ pé iye báyìí ló ti fún mi o. Bàbá ṣe gbé wọ́n gbé àǹgóńgó dé stage yìí ni bàbá, gbogbo àwọn tó ń pín owó wọn pọ̀, owó public ni nà.
Eric, yes, òótọ́ fún ẹ sórí bí wọ́n ṣe ń ronú kọ́ ni gbogbo èèyàn ṣe ń ronú.
Wọn ò lè ro bẹ́ẹ̀ tó ti yẹ they can never.
Now nǹkan tí máa sọ fún ẹ, nǹkan máa sọ fún ẹ sórí, o lè fún yàn ní ₦1 kó rò pé nǹkan tó ń fún ẹ yẹn ò fi ṣe nǹkan tó yẹ kó fi ṣe, kò fẹ́ gún yẹn padà, ó fẹ́ fi ẹ̀ jẹ́ ẹ ni.
Ṣé Bukky Jesse ló kówó lẹ̀ gan fún lọ́ọ̀yà ni tó sọ pé 10 million? Ah, kí lẹ̀ ń sọ yìí, bàbá, kí lẹ̀ ń sọ yìí?
O nǹkan tí mò ń sọ ò yẹ. I'm talking about Mohbad. Bukky Jesse is just a nuisance.
Ah, ṣe báwọn ní announcement bàbá Mohbad, ṣe báwọn announce èyí tó san.
Gbàgbé Bukky Jesse.
Ok, ṣe ǹjẹ́ wọ́n gbé owó gbogbo? Ok, àní kàn ṣe ẹ kí ló ti pè kí ní iná.
Oh, get nǹkan tí mò ń sọ.
Mo get bàbá, mo get bàbá.
This man, this, okay, are you now saying, just for me not to argue with you again, that I should keep quiet and allow this man, Baba Mohbad, to get away with this? I won't say it's murder, but to get with it, this nonchalant attitude, not caring, not like, okay, mo ti gbá yín, ó dà ẹ̀ níyàwó rè.
Thank you very much. Thank you very much. Ṣọlákè, Ṣọlákè, thank you very much.
Ah, and you are, ó ń tẹ̀sí mi lójú ni now,
Ṣọlákè, thank you. Ṣọlákè, Ṣọlákè, mi fẹ́ engage yín lálẹ́ ìbọn, ẹ jẹ́ kí n sáré sọ̀kọ̀ fún yín. Thank you very much.
ó ń tẹ̀sí mi lójú ni.
Ṣé kẹ́jọ̀ tẹ bèrè yẹn, èní òṣọjọ́ èmi àti yín, ọjọ́ èmi àti yín ṣe bọ̀ kẹ́jọ̀ tẹ bèrè, ẹ jẹ́ kí n sáré dá yín lóhùn. Cab lẹ́ ń ṣe, kí n wọnú mọ́tò yín, kẹ má mọ̀ mí rí, kẹ gbé mi dé tí fẹ́ gbé mi dé, kí wá bọ́lẹ̀ wọ́ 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 wọ́, kí dẹ̀ máa lọ. Ẹ máa bọ́lẹ̀, ẹ máa lé mi ni, ẹ máa lọ ni, ẹ máa gbà fọlọ́wọ́ ọba náà ni nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ bàbá Mohbad.
No, no, no. Èmi ò tẹ̀ ṣe executive cabin mò ń ṣe, executive cabin mò ń ṣe, so mi ò lè gbé ẹ, mi ò lè gbé ẹ, ọ ti book me already.
Ẹ máa gbà fọlọ́wọ́ ọba náà ni, ẹ lè lé mi, kò lè ní kò tẹ́ fẹ́ ṣe. Ẹ má bẹ̀rù pé ọmọkùnrin kan tó bá ti ọ̀bẹ sí ẹ.
Hello, hello, executive cabin mò ń ṣe, so mi ò lè gbé ẹ kí n máa gbowó lọ́wọ́ ẹ kí n máa yẹ wọ̀ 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 wọ̀. So when you do executive cabin, if the company can calls you that ask you to go where you have to go, and they have put the money in my account already.
Kí lè máa ṣe? Ok, tí bá lo ke fún yín tí kẹ́ ẹ bá bounce, ẹ máa gbọ́, tí bá lo ke fún yín tí mo ti wà ní mọ́tò tí kẹ́ ẹ bá bounce padà ńkọ́?
So oja mo ti mọ executive cabin, so automatically ẹ ò lè bá mi sọ pé àṣọ kìíní.
Tí bá lo ike fún yín tí kẹ́ ẹ bá bounce padà ńkọ́?
Now if the company, now if they tell me that they are going to pay me ₦1 and they pay me 50 kobo, the problem starts.
Ẹ fẹ́ bẹ́ẹ̀ tí wà mọ́tò tẹ́ ti fún mi lọ.
I will, if the government told me they are going to pay me ₦10 and they pay me ₦5, there's going to be problem. That is my own nature.
Ṣọlákè,
You see, there's so many things. My friend said, "Ah, Kayode, why you bothering yourself?"
Ṣọlákè,
I said, "No, I can't."
Ṣọlákè, nǹkan Ṣọlákẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ní London sí tí àwọn train station tó fi strike tó ti kílẹ̀ tẹ̀ ìjà fún yẹn, tó ń gbowó lọ́wọ́, tó ń increase gbogbo ẹ̀ mọ́ nǹkan tó yẹ pé wọ́n san salary, wọ́n increase salary tí àwọn train station tí wọ́n kílẹ̀ tẹ̀ yóò jà fún yẹn.
I can't leave it. Ẹ ó pè mí náà, báwo ni màá jà sí nǹkan tó pè mí? Nǹkan tó pè mí ó wà lórí ẹ̀jẹ̀ mi.
Ẹ̀yin kílẹ̀ tẹ̀ bí ìjọba gbàyàn lójú, wọ́n gbàyàn lójú ní London yẹn, kílẹ̀ tẹ̀ ìjà fún yẹn.
BBC pè mí. BBC ẹ lò wá, BBC pè mí.
Bẹ́ẹ̀ ni pé ọjọ́ tí fọ̀bọ̀ bá wọn ṣe àbí wọ́n ṣe kíní kan àwọn tó lọ́mọ wọn láwọn ọ̀fẹ́ ikú tó pọ̀ mọ́ wọn, àwọn tó lọ́mọ wọn láwọn àwa abẹ́ ọ̀yà ni wá abẹ́ adẹ̀fún bàbá Mohbad emperor ọ̀yà, wọ́n tún fún lẹ́ńpọ̀rọ̀, ó tún fi ń kọrin.
Owó tó máa sọ £100, tó sọ £200, tó sọ £200, so ọ̀rẹ́ kí n jà torí ẹ̀. Ẹ̀lọ́ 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 ẹ̀lọ́, kí ni òun yìí sọ yìí? Báwo ló yìí sọ báyìí? Nígbà nǹkan tó pè mí, nǹkan tó pè mí ó ní kí n máa jà fún yẹn.
Ẹ onílé òtí ìpèdè bẹ́ẹ̀ ni bàbá yìí, bàbá ó tún fi ń kọrin, ó ṣe gbogbo ẹ̀. Ó tún ìgbà tó máa wọlé níjọ́, ìgbà tó máa wọlé lọ́jọ́ ìwé náà ìdàbí tíìsì àbí ìjọ tó máa wọlé jọba ó fọwọ́ nojú báyìí láti ilẹ̀ dé, ó jókòó bá tún mírí, ó tún rẹ́rìn. Ẹ̀yin níbo lẹ́wà? Ọ̀gbàgbà ọ̀gbàgbà gbọ́tẹ̀wọlé náà ń pè é guy man burúkú burúkú ni. Ṣé wọ́n kọ́ ni? Ṣé èèyàn kan ló sọ̀rọ̀ sí lórí tó fi sọ̀rọ̀? Ọ̀rọ̀ tó wà nínú ẹ̀ ló sọ jáde fún everybody. Ó nà yín pa, ẹ̀yin olórí burúkú tí ẹ pé ẹ lọ́pọlọ ọkọ yìí tó ń ṣàìdẹ.
Má bu wa náà, má bu wa náà.
Ẹ mo láti bú yín. Ṣèbí kan tó ṣe lẹ́yìn kúrò, ṣèbí bàbá, ṣèbí kan tó ṣe lẹ́yìn.
Ìwọ ló wà lára wọn, ó wà lára wọn náà, ó wà lára wọn, gbàgbé ẹ̀.
Ìyàwó ti sọ fún yín títí títí tí ẹ̀yin náà ẹ̀ gbọ́. Ṣèbí kan tí ìyàwó ṣe lẹ́yìn kúrò nílé nìyẹn.
Ìwọ náà wà lára wọn tó gbọ́ náà.
Ṣèbí kan tí ìyàwó ṣe lẹ́yìn kúrò, ìyàwó ti sọ fún yín títí bàbá tó ń tẹ̀lé yìí. Ẹ tó bá pọ̀ bàbá yìí ló máa tẹ̀lé, o lè gbénú lé yìí bó lé jáde ni. Ṣe bàbá yẹn ń sìn wá disappoint sí, ó jẹ́ lọ bẹ̀yàwó ẹ̀ padà sínú ilé.
Ìwọ gọ́ńkọ́, ìwọ gọ́ńkọ́.
Irọ́ kọ́ ọjọ́ tí mo bàbá lè lọ́ọ́ ti lé mi kúrò lé ọdún 5 mo ti lọ́ọ́ lé mi kúrò lé lélẹ́yìí. Bàbá ọmọ mi ti pa ọmọ ọdún 10 bẹ́ẹ̀ ṣe rí yẹn, ọmọ ọdún 5 mo ti gbé dání.
Ọ̀rọ̀ family issue ló ń sọ tiẹ̀, à ń sọ̀rọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ bí.
Náà òdodo àmọ́ sọ fún yìí, ọ̀rọ̀ family ṣùgbọ́n kó tó ṣẹlẹ̀ ní lásán fún yìí. Ṣé bàbá àmọ́ kó tó pọ̀ ọmọ ẹ̀ ni? Ṣé kò mọ̀ pé nọ́ọ̀sì méjì ló wà nílé ni? Ṣé wọ́n sọ ẹni ṣe bàbá tó ń bá yín sọ̀rọ̀? Ok, tó bá yìí ṣe ń bá yín sọ̀rọ̀, tí bàbá yìí ṣe ń ṣe pẹ̀lú yín, gbogbo yín báyìí sí, ṣé kò tí ní ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ọmọ ẹ̀ àti gbogbo àwọn tó wà nílé? Ṣé ẹ̀yin ló wá ń ṣe báyìí sí? Ẹ ti mọ bàbá yẹn pé èèyàn báyìí ni bàbá yìí jẹ́. Ó kàn ń gbé yín góńgó ní ẹjọ́. Bàbá, ọpọlọ ní gbogbo nǹkan láyé yìí, ẹ fọpọlọ gbé tó ti yé yín. Tẹ bá ní ọ̀rẹ́ kan tó ti change, ẹ máa ní kárátà ìpò sáré change ni. Tẹgbẹ́ àrẹ tẹjọ́ ń ṣe kéré láti lẹ̀ èyí tí wọ́n ń lò ìbò. Tẹ bá dé Nàìjíríà, tẹ bá ti rántí tilẹ̀ máa mọ̀ náà. Ọpọlọ ní gbogbo nǹkan. Bàbá, àṣírí mo gé fún yìí.
Ẹ ẹ o ṣe, o ṣe.
Thank you. Ẹ̀yin náà ẹ fún ayín brain, ẹ má lọ kòló. Ọ̀rọ̀ dàbọ̀ ọ̀rọ̀ Mohbad fẹ́ kẹ́ kòló. Mo kàn ń bẹ̀ yín ni o. Gbogbo ibi tẹ́yìn gbọ́kọ̀ lọ yẹn, gbogbo ibi tẹ́yìn gbọ́kọ̀ lọ yẹn, ẹjẹ́ lọ withdraw ọpọlọ, ẹjẹ́ lọ withdraw ọpọlọ yín kúrò bẹ́ẹ̀.
Sholake, go and enjoy the strike, the tube strike, and make double.
Ẹ́, what did you say?
I said Sholake should go and enjoy the tube strike and make double.
Yeah, because
Of course,
Double money.
the way you are thinking on it is too much.
ah, it's more than double even.
It's too much.
Till tomorrow, it's more than double.
Ó máa affect yín o.
You see, sorry, Eric, problem tó ní ni pé ó wà fixated.
Ó máa affect yín o.
Sorry, you don't try to reason to some people. Sorry, tó bá ti reason pẹ̀lú èèyàn kò dáa. In as much we know that this man did wrong. As far as I'm concerned, he should be punished for it. But ìwọ bí lè pé it's one of those things. Yeah, it's your opinion.
Baba, Baba, let me just tell you the outcome of this narrative, everything we are fighting for now.
It's your opinion.
I will tell you the truth today. Ẹ lọ kọ́lẹ̀, ẹ máa sọ pé Eric sọ nǹkan báyìí, ẹ máa sọ pé Eric, ẹ máa gbọ́, ẹ máa sọ pé Eric sọ nǹkan báyìí báyìí.
Your own truth, your own truth, not the truth. Your own truth.
Tó bá dé time,
Your own truth, your own truth. Don't say truth.
yeah, my own truth. Okay, with my own truth, I've been saying this. Kẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, mo ti sọ eléyìí, but people doesn't listen to me. Wọ́n máa ń believe pé ah, ó ti mọ tí yó, ah, kìíní kan, baba, I will tell you something. Go and write it down today. Ṣé ti rí ṣe nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ṣe nípa DNA yẹn, ẹ́ Naira Marley lóye máa fún wa ní result yìí. Ẹ gbà bẹ́ẹ̀. Kó tó kí Naira Marley tó lè release kó tó wà lọ́wọ́ ẹ̀, ó fẹ́ mọ ẹni tó lọ́mọ yẹn. Ẹ gbà mí sọ fún yín, ibi tẹ́ bá ti love Naira Marley padà lélẹ́yìí. Wọ́n ti ba ayé ẹ̀jẹ̀, wọ́n ti ba ojú ẹ̀jẹ̀. Ẹ gbà mí sọ fún yín.
Can I say something? Eric Ray, you're saying about Naira Marley's money. The money from the modernization is a lot more, what more, what billions, not just 1 billion, billions, right?
Yeah. Yeah. Exactly. Yes. And before the guy can release it, he must know the paternity of the boy.
No, no, no. I said the money, you're not listening. The money is not with Naira Marley.
Naira Marley's money, I don't know, maybe by the time you get like 400 million. I'm talking about the modernization money, Mohbad's money that Wunmi is sitting on, Wunmi and Darosha and them lot, that the one that have access to this is more than 1 billion, it's worth billions of naira.
Thank you very much. What Baba is doing about that, nothing.
Yeah. Yeah, that's what we need to look at.
And he is getting the own share from it. They are just manipulating our brain.
Baba needs to get on top of that.
He is getting his own share as well on it.
Naira Marley's money is nothing. It's nothing compared to what is on the ground, honestly speaking. Yeah.
Ṣé ti gbọ́ báyìí?
So
Ṣọlá K, wọ́n tó ń pariwo pé ó dáwó kan síbì kan tó ń gbọ́ báyìí, o kàn fẹ́ para ẹ̀ dànù. Má para ẹ̀ láwọn ọmọ ẹ lọ́wọ́ o. Kọ́ ọmọ ẹ má lọ sòkó ẹ̀ ní kékeré o. Ó jẹ́ ya yára ẹ̀ ń brain. Kọ́ má kọ́ lọ para ẹ̀ lórí owó lórí ọ̀rọ̀ Ọlọ́run. O kùsùkú lórí ọmọ ẹ̀. Sùkú lórí àwọn ọmọ ọmọ jẹ́ pé wọ́n fọwọ́ ẹ̀ ń káàṣì ni, wọ́n fọwọ́ ẹ̀ ń gbádùn.
Ìwọ bọ̀ yìí, ṣé ọ̀rọ̀ wo là ń sọ fún ẹ sìn?
Ẹ̀yìn sùkú lórí ọmọ yẹn.
Ṣé ọ̀rọ̀ wo là ń sọ fún ẹ? What I'm saying is this, Sherry, it's not about money. Owó ò jẹ́ kankan. You see, this money comes and go. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé people will be able to tell the truth. And when it gets wrong, they should say, "I'm sorry." That's why I keep telling anybody I care to listen that if there's anybody that disappointed us in this just so bad, is Baba and that lady, Bukky Jesse. The two of them, I hold them responsible
Fún kíni?
for this case.
Fún kíni?
It's a very easy case. You see, jẹ́ sọ̀kan fún ẹ, jẹ́ sọ̀kan fún ẹ.
Bàbá tó bá lọ́la ṣe bàbá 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 tí bó ti ẹ jẹ́ sọ̀kan fún tí bó ti ṣe bá jáde lọ́la tó bá lóun sọ́rí ṣọ́ọ̀kù kọ̀ọ̀kan lára yín, kí ni kan tó ṣe fún yín?
It's not about money. Sórí owó tá à ń sọ yìí, owó tá à ń sọ yìí, owó tá à ń sọ yìí.
Ẹ ti dára, ẹ ti dòyìnbó, ẹ jẹ́ lọ fúnra yín brain, ẹ kú, ẹ ti lọ Nàìjíríà padà dé, ẹ jẹ́ lọ mix pẹ̀lú àwọn èèyàn. Sorry, kí ni sorry fẹ́ jẹ? Kí ni, what is sorry? Kí ni sorry fẹ́? Ọmọ yín gan tó bá ṣe yìí gan ní sorry daddy. Ẹ ó yìí kò tó bá ṣe nǹkan ẹ lọ́la.
No, mi ní kó sọ sorry, sorry gọ́ọ̀mù nígbà sorry mi sọ pé sorry.
Bàbá, gbogbo sorry yẹn lẹ́ fi sorry lẹ̀, sorry ní pocket.
No, don't get me wrong, don't get me wrong. I will tell you why I'm holding the two of them responsible today. Jẹ́ ìṣàlàyé fún ẹ. Mo wí pé I hope this lady is listening because mo rí bó ń sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ yìí. Juicy. You know why I'm talking about these two people? They are just two. Conflict, vengeance, Daddy York, I don't, they are nobody. You see those two people, I would, no, let me land, let me land.
Ṣọlákè, Ṣọlákè, No, ẹ jẹ́ kí n sáré pìtì èyí lè yìí.
I hope people are listening. I know, I hope Juicy is listening.
Ṣẹlẹ̀ ọ̀rọ̀ fẹ́jà tẹ́ ń sọ yẹn, ọ̀rọ̀ fẹ́jà tẹ́ ń sọ yẹn, ẹ máa gbọ́, Ṣọlákè, ọ̀rọ̀ fẹ́jà tẹ́ ń sọ yẹn.
No, just I sọ̀rọ̀ kankan, just sọ̀rọ̀ kankan. No, ní sùúrù, ní sùúrù.
Mo máa ń pity, mo máa ń wo àwọn èèyàn tó máa fẹ́jà sọ pé wọn ò lọ́pọlọ, ẹni tẹ́ ẹ̀ rí tẹ́ ẹ̀ mọ̀ rí wá yú ọyà, ẹni tó yẹ kó pati kó máa sọ̀rọ̀ báyìí kọ́kọ́ sílẹ̀, ẹni tó rí rí tó ò ṣó fèsì ẹ̀ tí wọ́n ò mọ̀ kíní kan.
I hope Byron is listening now. Why?
Honestly, má wọ àwọn tó máa ń pẹ́, wọ́n máa gí pẹ̀lú ẹ̀ pé they are fools.
They are fools along, along, along.
Honestly, because o ń sọ̀rọ̀, o máa mọ́rọ̀ lé, o máa sọ̀rọ̀, o máa defend èèyàn, o ò ṣó ara ẹ̀, wọn ò rí ẹ rí, o wọn ò mẹ́tọ́ ń bá sọ̀rọ̀. Then why are you talking to the person? So ghost lẹ́ ń bá sọ̀rọ̀ dẹ́, èṣù lẹ́ ń bá sọ̀rọ̀ yẹn.
Now, but which this is an opportunity for me to
Láti àbọ̀ láti bẹ́ṣù sọ̀rọ̀ wàá jẹ́ kí ni wàá yóò máa wò ó ń tiẹ̀, àwọn tó máa bá sọ̀rọ̀ máa wò wọ́n pé ṣé àwọn ilé wọn lọ́pọlọ ṣá.
now, Richie, Richie, I hope Jesus is listening to me.
Yes, tó mo sọ fún yìí.
Where I will not be able to forgive those two people is this. I can forgive Comfy, I can forgive anybody just so bad. Bukky Jesse and Mohbad, I can't forgive them. I'm sorry. What they did is unforgivable.
Ṣọlákè, Ṣọlákè.
No, jẹ́ kí n sọ sọ̀rọ̀ kìíní, jẹ́ kí n sáré sọ̀rọ̀ kìíní, so that people understand where I'm coming from.
Jesus said, Jesus said, forgive and forget.
Jọ jẹ́ sáré explain kìíní. No. I wish I can forgive.
Jesus said, forgive and forget.
I wish the two of them. I will tell you why.
Gọ́dọ̀ fi kó yín lọ́mọ ọbẹ̀ lọ nìyẹn. Jesus said, forgive and forget.
Now, let me explain this to everybody that can to listen. I'm saying it for the first time. You see, Richie, why I'm so particular about these two people is this.
Yeah.
When you are in a position where I have to join Bukky Jesse, you join Mohbad is this.
The two of them. Any other person, they are irrelevant to me. But when you are in a position to take people's opinion, to direct people,
Yeah.
and you know that anything you say is very weighty, that people will fly away with it, you have to be careful. As a human being, either a woman or a man, you have to know that anything you say, people watch you. Thousands, 1.5 at times, 2,000 at times, watching you. Listen to what you want to say. They will fly away with it. They will believe what you say. So you have to be careful. The two of them, they didn't do it. They were so careless. All these vengeance, Comfy, Daddy York, they are not relevant to me. Because if I have to give examples of what these people have done, it is just over. These two people, they are two. Two of them. If you come out today that this is what I want to do, this is how this is you go, people will believe you. They will support it. The same thing with Bukky Jesse. People watch you. They believe in what you want to say. They are always looking up to you that, okay, Bukky is coming out. Oh, people want to listen to you. Ẹ má kó iyán wọn kéré, iyán méjì, in as much I independent mind, I can decide, oh, they are talking rubbish. How many people will say that? I was once there. I believe them too. But I was able to remove myself. But people are still in that trap up to today. These two people, the people are still in that trap up to now as I'm talking. If they come out tomorrow, they still change opinion and they kept quiet. They keep deceiving people. And you want to forgive them? They make a mistake. We have been crying out for the past 1 year. These who are doing something wrong. Nobody is listening to us because we don't have that voice like them. We don't have the voice like them. They have the voice. They can talk and change the opinion. They refuse to do it. And somebody will now come out tomorrow and say we should forgive it. They are sorry. Sorry for what? They should pay for it. If possible, they should go down for it. Let me realistic here. These people are not forgivable. These two people, they are not forgivable. The two of them. Every person, you can forgive them. They are not forgivable. They spoil this justice for MOHBAD. Either you guys like it or not.
Ṣọlá K.
I be thinking about it.
Ṣọlá K, ẹ̀yin ẹ ti sọ síwájú lẹ́ẹ̀kan yẹn, ẹ ní we can't think different. Báwọn náà ṣe think náà ṣe gbàbẹ̀ yẹn lọ. Later they now realize. Ẹ má blame anybody. Never, never you expect apology from anybody. Bó ṣe wù wọ́n gbàtọ́ realize mistake wọn, they now come back. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Kò sí nǹkan tẹ́ ẹ kílẹ̀ fẹ́ gbà lórí apology. Sorry uncle, sorry daddy, sorry Ṣọlá. Kílẹ̀ tó ó tún kankan lára yín ni àbófin kan síra yín lọ́wọ́ lára ni? No, ẹ̀yin lẹ́mọ̀ pé ibi tọ́pọ̀lọ yín wà, ọpọlọ yín sì wà bẹ́ẹ̀ ni.
Àwọn ọlọ́pọlọ wọn ó wọ́ sẹ́gbẹ̀ẹ́. Kò tẹ́ máa sọ fún wọn pé ẹ̀kọ́ tẹ́ máa fi yé wọn nìyẹn, ọpọlọ wọn ó wọ́ sẹ́gbẹ̀ẹ́. Sọpọlọ ti straight sí, ẹ máa fi máa yé wọn ni. Nothing like apology. Ọpọlọ kálù ṣẹ́rí mo bá yín sọ̀rọ̀ yìí ẹ́, to be honest with you, àwọn ẹlòmíì wà mo bá yín sọ̀rọ̀ yìí jẹ́ pé wọ́n ti dàgbà, ọpọlọ wọn ṣe padà síbi tó yẹ normal, tó ṣe ń ṣe normal thing. Ó ń ṣẹlẹ̀ láwọn tó wà ní gáràjì náà, tó wà ní motor park, àwọn tó pọlọ bá ti yẹ gbẹ̀rún lẹ́yìn tó máa yọ gò tó ń fọ́gò. Nígbà tó bá dé stage kan tó kọ́ padà síbi tó wá wà, wọ́n wá gentle, wọ́n máa wò báyìí, èyí tó bá yọ gò báyìí ó dẹ̀ máa bá sọ̀rọ̀, ọpọlọ wọn ṣẹ̀ṣẹ̀ padà nìyẹn. That is it, Sọlákè, please.
Richie, Richie, I hope you understand what I'm saying, but it's not funny. These two people mess it up, everything, yeah. But I hope the public can understand where I'm coming from. These people have to pay for what they've done, especially the person we contributed for.
Ṣọlákè.
He has to pay for it.
Ṣọlákè.
How we do it, I don't know.
Okay, how are they going to pay? They want to pay you money back? Or how are they going to pay?
No, it's not the money.
Sorry, sorry, sorry.
It's not the money.
I don't know what I'm doing there.
These people can be sued for deception, for lying to the public. These are the things you have to do.
Ṣọlákè, ẹ mọ tó ṣẹlẹ̀.
These things are not done. I mean, let's test the court.
I now I understand you now.
Let the public test the court that this is what we have to do.
Ṣọlákè, Ṣọlákè, I understand you now.
It wasn't done.
Now we are going to sue them.
We don't have the results.
Ṣọlákè, Ṣọlákè, we are going to sue them.
Why you did it, nobody know.
How much? How much do you want to drop? We want to sue them now. How much do you want to drop? We will sue them.
I'm ready to drop everything. I'm ready to.
We will sue them.
I'm talking to like 70.
But you see, you need money.
I'm ready to bankrupt everything. As I told Alake 70, I said if he can get a lawyer.
Alẹ́ lè lọ́ máa múlẹ̀ bàbá. Gbà yín, wọ́n ṣe máa ń gbà yín nìyẹn. Wọ́n ṣe ń gbà yín nìyẹn, a sọ fún yẹn ẹ fẹ́ gbọ́. Wọ́n ṣe ń gbà yín nìyẹn.
God.
Ẹ lè ok, ẹ lè lọ fẹ́ drop. Kí fún lákà nọ́mbà sì máa sue wọn lọ́la. Ó lè lọ fẹ́ drop.
Oh God. Kí ni yóò ṣe jáde kan ṣe?
Bọ́n ṣe ń gbà yín gangan nìyẹn.
Sórí ẹ you know,
Ẹ ti dàgbà o. Ẹ ti dàgbà o bàbá. Owó yín, ẹ wá fowó yín máa jẹun. Tó ti yé yín sí, kò sọ́mọ kan tẹ́ fẹ́ náwó fún. Àfikọ́dẹ̀ àwọn ọmọ kọ́dẹ̀ máa ra fúláwà, kọ́ máa ra kéèkì fún yín dẹ̀ lókùn sí. Owó ẹ̀jẹ̀ àfọwọ́ ra jẹun. Ẹ mẹ́rin kí ọkọ̀ tó wọnú. Ṣé bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí? Wọ́n á wọnú yín, wọ́n á gbowó yín.
Sórí.
Bàbá, à ń já yín sí ẹ nígbà o.
Tálẹ̀ bómi, tálẹ̀ bómi, tani. Because Eric, you see, justice is like you are just is passionate about it. When somebody, people are here, this is almost 3 o'clock, I mean after 2. Now, we are all here talking about it.
Please, Richie, I want you to advise him.
I should be sleeping.
Because this man has been going gaga. He has been going to the level which I don't even want. You need to advise him. No, to be honest. Baba Ṣọlákè, ẹ lọ sinmi. Ẹ kúrò for 2 weeks.
Oh no, we have God's words and very sure maybe.
Ẹ má wá sórí ẹ má ṣẹlẹ̀. Ẹ kọ́kọ́ delete TikTok yín kẹ́ wá padà after 2-3 weeks. Ọlọ́run. Ẹ kọ́kọ́, no, to be honest, I'm telling the truth today. Mo help you lélẹ́yìí o.
People said it. People said it. You are right.
I'm helping you tonight.
People keep telling me that, but I wish I could. Mo tẹ̀sí lọ open fake account tí mo fi lọ sí platform káàkiri, and when I keep listening to it, I was baffled. Ah, some people are still thinking.
Mm-hmm. Mm-hmm.
Mo á rò pé, ah, ìwọ lọ́hùn, ṣé kò tí yìí ń jà fún ilé àwọn yìí sì wà lórí báyìí? I was just asking myself, somebody saying that Baba Mohbad ò jẹ̀bi, ẹ ó ń blame Guresi, ó ń blame Muyiwa. And I ask myself, who are these people they are blaming?
Bàbá, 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 ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Bẹ́ẹ̀ ṣe ní bàbá, bẹ́ẹ̀ ṣe ní bàbá Mohbad.
I ask myself, who is Guresi?
Ẹ máa gbọ́, ẹ bá rí bàbá Mohbad yẹn.
Don't blame Guresi.
Ṣé Guresi fúnra rẹ̀ gan? Ẹ máa gbọ́, ṣe bẹ́ẹ̀ rí bàbá Mohbad yẹn? Ṣé bàbá Guresi fúnra rẹ̀? Ṣé ó lè multiply bàbá Mohbad? Is a lie. Kò tó wà nínú ẹ̀ ló ń ṣe. Ẹ gbàgbé ẹ̀.
Àbí nígbà tí èèyàn dàgbà tó yìí tán ẹnìkan ló ń influence tó ń rẹ̀ hostage. How can somebody hold me hostage? How can you only be controlling me as a human being?
Emperor kí náà pè emperor kìíní kan kí náà pè àwọn olórí burúkú tó wọ́n pé bàbá wọn lẹ́mperor, wọ́n gbé bàbá wọn sí position ńlá. Richard man Ṣé pé owó wa ló fi gùn ló owó tún bú wa pẹ̀lú ẹ̀. Wọ́n pè ní emperor. Emperor kí ni? Orí wọn ò da.
Richie, Richie.
Ẹlòmíì kan bàbá ẹ̀ gan, ẹlòmíì tó ti bá bàbá ẹ̀ sọ̀rọ̀ bóyá over 5 years. Ẹlòmíì, I'm telling the truth. Ẹlòmíì tó ti bá bàbá ẹ̀ sọ̀rọ̀, I'm telling the truth today. Àwọn gbogbo àwọn tó ní lórí platform, gbogbo àwọn tẹ́lẹ̀ yẹn tó ẹgbẹ́ wọn sọ̀rọ̀ lórí kíní kan kákàkiri yẹn, ẹlòmíì gan kò tọ́jú bàbá ẹ̀, kò tọ́jú yá ẹ̀. Ọlọ́run.
Let me just allow people to talk and Goody said, if anyone will talk, you are free to talk. Is I hope Richie go where I'm coming from.
Yeah.
Where I detest these two people personally.
Thank you, thank you very much.
Welcome back. Now, it is glaring that a lot of people are not happy, and I do not blame them. Not at all. I don't blame them. No. The way things turned out, who will be happy? Who will rejoice and applaud and pretend like everything is fine? Now, we are all human beings. There are several challenges that MOHBAD's father probably experienced, went through. We are not trying to make it appear as if he's not a human being without emotional feelings. There are a lot of things that were said that he might not be comfortable with. There are certain action, utterances that might have been put out that he might not be comfortable with. There might even be some whatever that certain people might have told him, and all in a bid to get justice for his son or comfortable. Comfortable. Don't forget that there is one thing that is that we cannot pretend that was not existing. MOHBAD's father was broke. Broke. He wasn't successful. He was not successful. Financially, he wasn't there. He said it, and everyone came on board to help, to assist, not just to get justice for MOHBAD, but to also alleviate MOHBAD's father. To alleviate, to make him comfortable financially, emotionally. A lot of things were done to keep that family, to put MOHBAD's father, to put the family in I mean, MOHBAD's father, not just the family, I mean, a lot of things were done, sacrifices were made. People, I'm talking of hours of work, hours of work put together, hours of work put together, all in a bid to make sure that there is this tranquility in the life of these people, so that the storm in their life will be over. But is it to no avail? That's the question now. Because certain people are not happy. They believe that they've been played and MOHBAD's father has not been respectful. They believe he has not been respectful. He has been rude. He has been kind of, he has not acted in a proper way. That's what they believe. And if you ask me, to an extent, there are certain behavior of MOHBAD's father that needs to be questioned. Certain action, certain attitude, so many things, so many things, so many things that needs to be regulated. As it is with the speech that he gave recently, people have come to understand where he stands and he doesn't care. He has said what he needs to say, and so be it. That's how it appears to a lot of people. And I will not 100% blame him. I won't blame him. There are possibilities of, there are certain things that people have taken time to process on this justice for MOHBAD, and they believe that certain manipulation could have occurred.
Him being someone who has never tasted that exposure, he jumped into it. He went head first into it without any thought. He never used his feet to tap. He was just pretentious about his humility. Of course, he's a human being. Everyone has ego here and there. He said it clearly, like, you guys think I'm stupid. Of course, no one is saying he's stupid. You just have to apply wisdom to whatever you want to do. Don't forget that it's the public fund. But from what we are hearing, Mohbad's father's grief is that money was not put into his account. He said for him to be involved or sign or do whatever, money has to be directly placed in his account. He said he was not going to be, he's not going to be in support of whatever activity, whatever decision out there, if that money is not directly in his account. I understand a little part of it. He doesn't want people to take advantage. But then, is it that people have to work for him? Do you guys understand? Is it like he was expecting that people should work for him? Like, it is your duty to fend for me. It is your duty to make it for me. It is me, after all, it's my son that it is me, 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 me. That's all that is interested in. It brings us back to what Cynthia said. Now, I'm not making some comparison as in a bad way, that Mohbad's father just wants to be on top of the matter. He wants everybody to come to him. Yes, it is his son. It is not our son. Yes, a lot of things has to come to him. A lot of decision making. A lot, yes, of course, that's the truth. That's how it's supposed to be. But when it comes to public, it's just like a company, a private company owned by one person. You can make decisions and decide, and you go with the regulations of the government. Even though you own the company, there are certain regulations that you have to adhere to. Law, right? Now, the day you float that company, the day you make it public and people begin to buy shares in that company, you start having board of directors. You start having, you might be the largest shareholder, but the rest of the shareholders there, they have a say. Now, in this case of Mohbad's father, let's liken him to the CEO of the company. Let's liken him to, but then it has now become public. Let's liken him to CEO. It has now become public. Now that it has become public, the shares of the public there financially is so huge. Their interest, they are so invested in it. And you want to just remind them that they are nothing, they are just by the way, by the side. And of course, there are certain decisions that he is not comfortable with due to certain issues here and there, which he has presented. But as you heard what our guests, you heard what they are saying, they believe strongly, very strongly, that Mohbad's father should take it easy and not take advantage of their good will. Like, do not take us for granted. Do not look at us and think that we are stupid. Do not look at us and think that you can manipulate us. Do not look at us and think we are foolish people. We are not foolish people. That we gave out, put out, released to you all of these things does not mean that you will put us in that place called stupid. We are not stupid. And some are saying Mohbad's father needs to be called out. Certain people also, they need to be called out. They need to be petitioned for what they have done on Justice for Mohbad and how they have gone, you know, what they, you know, their movement on Justice for Mohbad. Yeah, to an extent, yes, certain action could be taken, can be taken to regulate and to manage certain discrepancies. But to what end? Some are saying, forget it. Justice for Mohbad has come to an end. Yeah, like, forget it. This is the end of Justice for Mohbad. There is nothing. Mohbad's father has said what he needs to say. Everyone here and there, they've said what they need to say. So be it. Let it rest. You know? Like, that is it.
Let it rest. What more are we dragging? What more are we conflicting about? Let it rest. Let it be. Let this be the end of it. Like, no one should care anymore about justice. Justice for who? For Promise? They say, let the father be. Let him manage it. Let him do whatever it is that he wishes that he wants to do. He is the major here. So why should anybody, any other person put too much into it anymore? We've done what we could, what we can as citizens, as the public. We've lent our voices, we've put in our money, we've put in our time. Why then do we have to go more into it and like let it rest? But on the other hand, there are people who are still passionate about it, and you'll be like, no, do not allow this to be that way. Let us proceed further. Let us press. Let us push. Let us do more. Let us get things done in the right perspective. Ladies and gentlemen, I don't know what you're thinking or what your thoughts are as regards the latest and what is going on here. It is what it is. It is what it is. As you can see, it is what it is. A lot of strange occurrences, a lot of strange happenings here and there. But for those who are resolute, for those who are well mounted, we are still there, and it's still justice.